Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Boy kan wà, Celebrity Corner, ẹ ti mọ̀, fine boy tó ṣe dàda, tó máa ń sọ̀rọ̀ fún Lizzy, tó máa ń sọ̀rọ̀ fún, ẹ ti mọ̀ pé ọ̀dájú, torí boy yẹn náà kì í rí mistake Lizzy. Ẹ ti mọ̀ pé ara àwọn boys tí Lizzy ń group, tó ń group, tó ń fi owó dí lẹ́nu, tó máa ó máa fún wọn fọ́tò ẹni yẹn pé kan lọ bóun pa, tó rà bọ́n fún, tó ra gbogbo ẹ̀ fún, tó yẹ pé àwọn náà máa pa ẹni yẹn, kan gé, kan gé. Ẹ rí gbogbo àwọn boys yẹn, gbogbo àwọn ọ̀dájú boys tẹ́rí tí wọn ò rí mistake Lizzy yẹn, gbogbo àwọn boys tó ń lò pé kán lọ máa pààyàn nìyẹn. Ẹ ní suspect wọn. Ẹ rí àwọn ọmọ kéékèèké ló máa ń group. Ó mọ̀ pé ẹ̀ ní fura sí wọn. Ẹ wò ó bá yá Àríkẹ́, Ọlọ́run ló mọ iye ọdún tàríkẹ́. Ẹ jọ, oṣù mélòó ni Fọlá ló fi bá Ìyábọ̀ Òjó rìn? Fọlá bá Ìyábọ̀ Òjó rìn, kò tí ì pọ́dún kan, ìpọ́dún 2. Ẹ wo Ìyábọ̀ Òjó, ẹ wò bó ṣe gbé ọmọ Fọlá, ẹ wò bó ṣe gbé tìràbàyè, ẹ wò bó ṣe fi oríire, bó ṣe fi, ẹ rí bó ṣe fi oríire bó tó fi mú Fọlá káàkiri. Ẹ wo Fọlá tó wá di celebrity lẹ́nu gẹ́ẹ̀ tó yá máa kù yẹn. Ẹ wo gbogbo àwọn young girls tí gbogbo àwọn nínú talent lórí TikTok kankan yẹn, ẹ wo gbogbo wọn. Wọ́n kàn bá Tóyìn, wọ́n kàn bá chat lásán ni, wọ́n kàn bá chat lórí TikTok. Tóyìn adé invite wọn torí Tóyìn ti rí talent lára ẹ̀. Ó dẹ̀ máa fiction, wọ́n jọ máa ṣe script, wọ́n jọ máa ṣe script, wọ́n jọ máa ṣe, á tún fi wọ́n sínú fíìmù. Olórí burúkú Lizzy, ó déèyàn mélòó tẹ́ rí tó ga lára Lizzy? Ẹni tó máa sin Lizzy ní ifá tí wọ́n dá fún un. Níjọ́ tẹ́ bá dẹ̀ sọ pé ẹ̀ ṣe mọ́, ó gbọ́dọ̀ mọ bá yín jà ni, ó gbọ́dọ̀ gbógun tì yín ni, ó gbọ́dọ̀ mú ibi ọ̀tá ni. Òun lẹ ṣe rí tó ṣe ya wèrè, tó ṣe máa ń ṣe bí wèrè yẹn. Ẹ rí i pé ìmọ̀ràn náà ni bàbá Latin fẹ́ gbà lọ́dún yẹn lọ. Ẹ wo bó ṣe bójú bàbá Latin jẹ́. Ìmọ̀ràn náà ni, àbí ẹ ti gbàgbé? Àbí as a president tampa tí wọ́n pè pé agbọ́ báyìí, agbọ́ báyìí, ẹ rí sójà kan sọ̀rọ̀ àwọn Bukky Wright, gbogbo wọn yẹn. Wọ Lizzy, kó lè mọ̀ pé mo ń follow story ẹ̀ tipẹ́tipẹ́. Mo sọ fún ẹ, mo ní mo ti like ẹ látìgbà tó ti kéré, tó ti ń ṣeré orí ìtàgé ni mo ti like ẹ, pé mò ń rẹ́kọ̀ọ́ kọ́ lára ẹ̀. Gbogbo ẹ̀kọ́ tí mò ń rí kọ́ lára ẹ̀ nígbà yẹn, mi ò wá rí mọ́ nígbà tó ti dáàrin àwọn ọmọ fúráká, tó ti dórí internet, mi ò rí mọ́. Ó wá ní màá wá like ẹ ni mi ò ti like ẹ mọ́, ni mo ti wò pé à eléyìí, torí gbogbo òṣì tó ń ṣe ń sìn yẹn kò freak mi, mi ò like ẹ. Ní tí mo rí lára ẹ tí mi ò rí mọ́ yẹn, òun ló mú mi ó rí tí mo fi ṣe U-turn. But still náà, mi ò tún bínú sí ẹ, mo tún gbèjà ẹ nígbà tí mo tún rí ẹnu ìṣòro nínú ibi tó lọ kíra ẹ bọ̀. Mo dẹ̀ ti ń sọ látọdún yẹn pé ìwọ nìkan kọ́ ni mentor mi nínú àwọn Nollywood o. Tóyìn Aimakhu wà ń bẹ̀ o, Ìyábọ̀ Òjó wà ń bẹ̀ o, Déwùmí Ìbẹ̀rù wà ń bẹ̀ o, Rónkẹ́ Òṣòdì Òkè wà ń bẹ̀ o. Gbogbo yín yẹn, mo máa ń dárúkọ yín bíi 5, 6 years ago pé gbogbo àwọn tí mo kó jẹ, tí mo rí pé owó àlùbáríkà làwọn eléyìí ná, owó talent náà ná, kì í ṣe pé wọ́n ṣoògùn owó, kì í ṣe pé wọ́n ṣaṣẹ́wó, kì í ṣe pé wọ́n dọ́kọ, kì í ṣe pé wọ́n jalè, talent ara wọn ni wọ́n ná. Àlùbáríkà lèmi dẹ̀ máa ń fi ń tọrọ ni mo ti rí ẹ̀yin ọmọ kéékèèké yẹn pé àlùbáríkà wà lára ọmọ yẹn, ni mo ti ń tọrọ ìgbéga, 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 ìgbéga fún yín. Tèmi gan mọ̀ pé máa dèrò lóyìnbó, mi mọ̀ wípé mi gan màá wá wá lóyìnbó, gbogbo àátùmọ̀ pàdé lóyìnbó. Mi mọ̀ pé kọ́lọ́n jẹ́ káwọn òbí yóò jèrè yín o, torí talent lẹ́ fi ń jẹun yín o. Ẹ rí, kì í ṣe owó kíní. Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń dun Lizzy nìyẹn. Kò dẹ̀ sẹ́nì kankan tó gba talent lọ́wọ́ ẹ̀. Ìwọ ló lọ já ṣiṣẹ́ pààyàn-pààyàn, máa báyàn tàyàn, máa rẹ́yàn tà, máa tapá, máa tẹsẹ̀, tí wọ́n fún ẹ lówó tán fi. Ìwọ ló ní orí ló lọ já sí, ló ní kéjì yẹn ó pè ẹ, ló daṣẹ́ tíátà nù. Otherwise, talent ló yẹ kí ìwọ náà máa fi jẹun. Gbogbo àwọn ọmọ Ìyábọ̀, àwọn Ìyábọ̀, Tóyìn, gbogbo wọn yẹn. Ah, bẹ́ẹ̀ yìí, ó tún kún favourite mi kan tí mo like gan, òun ni mo like jù. Ah, kí ni orúkọ ẹ o, ọmọ yìí? Ah, kí lorúkọ gẹ́ yìí o? Ah, mo mọ̀ like ẹ o. Mo wọ ọṣẹ́ débi pé, ah, tí ìbá epo ti má rí tán bá ní kí n fẹ́, mo lè fẹ́. Ah, kí lorúkọ gẹ́ yìí o tó máa ó máa.
Act bí ọmọ ọ̀ta, act bí ọmọ ọ̀ta, ó lè act bí arúgbó, ó lè act bí fine girl, ó lè act bí school girl. Ah, talent pọ̀ lára ẹ̀ gan. Ah, mo ti rántí Fathia Balógun. Ah, mo like ẹ̀ gan. Mo ṣe like Tóyìn Aimakhu yẹn ni mo like Fathia Balógun, ni mo like Lizzy Anjorin, ni mo like Déwùmí Ìbẹ̀rù, ni mo like Rónkẹ́ Òṣòdì Òkè, ni mo like gbogbo wọn. Mo tún láwọn favourite lára àwọn ọkùnrin wọn tí mò ń wò bí mentor, tí mò ń rẹ́ kọ̀ọ̀kọ́ lára wọn. Wọ́n tún wà lọ́kùnrin, bọ̀tọ̀rọ̀ àwọn obìnrin là ń sọ yìí, àwọn mentor. So ìwọ Lizzy, tó bá rí mi tí mo bá celebrate Ìyábọ̀, mo celebrate ẹni celebrity yín ní Nollywood lórí page mi, kò yẹ kó mọ bí ẹnu. Tó bá yẹ pé o bá rí èèyàn sọ fún ẹ, wá ní ṣége tí ń sọ tipẹ́tipẹ́ pé àwọn mentor òun ní Nollywood, ó máa ń dárúkọ wọn. So o lè believe pé torí pé mo ti wá ń gbèjà ẹ̀sìn kí n wá da gbogbo wọn nù tí mo rí tán ṣe bẹ́ẹ̀ dé, kí n mọ́ celebrate wọn, tàbí pé ó kàn jẹ́ lórí mi pé kí n tiẹ̀ celebrate kan nu wọn, mo wá celebrate Tóyìn tàbí mo celebrate Ìyábọ̀, ó wá lọ ń rò pé ẹ èmi ti dẹ́ ní mi ẹ o, èmi ti di Gistlover. Kò ní dáa fún ẹ. Ta ló máa ti ń jẹ́? Ṣé mo máa ti ń jẹ́ Gistlover ni? Bí èrè lọ́wọ́ àwọn tó ti ń tẹ̀lé mi lórí Facebook, wọ́n á ní mo ti celebrate Tóyìn Aimakhu tipẹ́ lórí page mi, mo ti celebrate Ìyábọ̀ Òjó tipẹ́ lórí page mi, kó tó di pé ìràwọ̀ wọn gan wá tàn sìn tán wá di Gistlover tán parọ́ mọ́ wọn ni mo ti celebrate Ìyábọ̀ Òjó. Wàá máa ṣe rádàràdà, wàá máa ṣe rádàràdà. Ẹ rí, tó bá yẹ pé kò lọ já sí level mi ni, kó dúró, kó humble, báwọn ọmọ yẹn ṣe humble, táwọn Ìyábọ̀ gbogbo wọn yẹn ṣe humble. Ní tí wọ́n ní tí Lizzy ò ní nìyẹn o. Ní tó ń fìyà jẹ Lizzy, humble tí àwọn ọmọ yẹn ní tí wọ́n fi ń ṣe ọ̀rẹ́ aráàlú, tí wọ́n fi ń rìn tán yan fanda, humble yẹn ni Lizzy Anjorin ò ní. Òun ò mọ̀ pé àwọn tó yan Aimakhu ní nǹkan kan tóun ò ní ló ń fìyà jẹ o. Ó wá máa ń ṣe lára wọn. Kí ló fà á? Torí pé ó mọ̀ pé owó talent, owó ambassador, owó clean money làwọn ọmọ yẹn ń ná. Sẹ́mọ̀ ẹni tó ń náwó olè, olè jíjà, tàbí ẹni tó ń náwó apààyàn, tó wá ráwọn mate ẹ̀ tó yẹ pé ó mọ̀ yìí pé mate lẹ àwọn jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, ó dẹ̀ mọ̀ yìí pé àwọn eléyìí ò lẹ́mìí nǹkan tó ń ṣe, owó táwọn ná owó tó clean ni. Òun ó mọ̀ pé owó tóun ná owó ọ̀ràn ni, kò ṣeé sọ fún yàn, owó ẹ̀jẹ̀ lòun ná. Ẹ rí, ó dẹ̀ ń dùn bó ṣe ń rí àwọn ọmọ yẹn tán ṣe dáadáa. Òun ló fa ìlara tó máa ń ṣe lára wọn yẹn, tó máa ń gbógun tì wọ́n, tó máa ń gbé, tó máa ń bá wọn jà, tó máa ń fẹ́ ṣe competition pẹ̀lú wọn. Ẹ rí pé ó máa ń fẹ́ ṣe competition pẹ̀lú wọn, àwọn yẹn ò ṣe competition pẹ̀lú ẹ̀, àwọn yẹn ò rí pẹ̀lú gbogbo ọwọ́ tó máa ń gbé pẹ̀lú competition yẹn, àwọn yẹn ò rí. Ó wá máa ń dùn toró mọ̀ pé òun ti fọwọ́ ara òun, òun ti fi bá yá ara òun jẹ́. Òun ló ń fọwọ́ ara òun, ó ti kánjú kọ, ó sáré kọjá kádàrá, ó ti tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀. Ó wá, ẹ rí, ó wá ń ṣe lára àwọn ọmọ tó yẹ pé owó talent wọn náà á maintain, náà á maintain, gbogbo ayé ń fẹ́ wọn. Ayé olóṣè máa ń dùn Lizzy bóyá òun tó yẹ pé ẹrú kú lòun lóun tún òun ní òun lówó lọ́wọ́ jù wọ́n lọ. Ẹ mọ̀ àwọn tó ń rẹ̀yàn tàwọn máa ń lówó lọ́wọ́. Ó ń wo rẹ̀ bí olówó pò ń lówó lọ́wọ́ jù wọ́n lọ. Àwọn èèyàn wá pa òun lé, àwọn tó yìnbọn wá ń pọ́n lé. Kí náà rí àwọn náà ń tẹ ariwo wọn lọ́tún, ariwo. Ó fẹ́ kán máa dárúkọ òun náà, kán máa pariwo òun. Ẹ̀rí, ó wá rí i pé iyì yẹn wọn ò fóun, àwọn tó yìnbọn fún ló ṣe ń lara wọn. Ẹ ti gbọ́rọ̀ gbéraga lẹ́nu Tóyìn Aimakhu rí, ẹ ti gbọ́rọ̀ gbéraga lẹ́nu Fathia Balógun rí, ẹ ti gbọ́rọ̀ gbéraga lẹ́nu Déwùmí Bẹ̀rù rí, ẹ ti gbọ́rọ̀ gbéraga lẹ́nu Ìyábọ̀ Òjó rí. Ẹ rí Ìyábọ̀ Òjó ni bá ṣe ń pariwo ẹ̀ tó pé wicked ní o, bad ní o, kankan, ó humble náà ni láàrin èrò báyìí. Ẹ̀rí wọn mọ rẹ́rìn sí ni, ó máa máa rẹ́rìn kẹ́ ẹ, ó máa máa ṣe. Tí ì bá ṣe ọ̀rọ̀ Mohbad tó fẹ́ jẹ́ kí ìfẹ́ rẹ̀ tó dínkù lọ́kàn mi díẹ̀. 100 100 ni mo fún gbogbo wọn. Lizzy Anjorin náà mo fún un náà 100 tẹ́lẹ̀ ni, kó tó wá di pé mo wá rí orí burúkú lọ́wọ́ ẹ̀. Àṣé ẹ rí, o tún wá ṣe level ẹ, o tún wá gbé tó, o tún wá máa ń sọ kárí boldly pé ìwọ pààyàn ni, apààyàn ni wọ́. O tún wá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé apààyàn ni ẹ́. O tún ṣe débi pé o tún wá lu sáwóró, òun gbàdúrà kọ́mọ ọlọ́mọ kú, òun gbàdúrà káwọn èèyàn kú, gbogbo ikú ikú, pípa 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 ní orí. Kó tó wá di pàṣírí tapá tẹsẹ̀ tapá ti tán, àṣírí ẹ̀ wá tú. Gbogbo ayé wá rí pé ẹ abájọ èmi abájọ tó fún mọ́ ń fẹ́ pípa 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 tá a máa ní forgiveness is a sin. Ah, ó ti ń pààyàn tipẹ́ nìyẹn. Sórí pé ó ti àwa ta ní kó dákẹ́, kó dákẹ́, kó mọ́ sọ̀rọ̀ mọ́ láti jẹ́ sórí pé a máa ń tà ń sọ olóòní dákẹ́ kó mọ̀ sọ̀rọ̀. Sórí pé ó ti sọ̀rọ̀ kó bá rẹ báyìí, ó ti sọ̀rọ̀ sọ bótò, ó ti bá yá ara ẹ jẹ́, ẹnu ara ẹ Ọ̀rọ̀ tó ló mọ̀ sọ, kò sẹ́ni tó lè bẹ wí o, kò sẹ́ni tó lè ṣe o. Ìwọ ló gbọ́n tán o, ìwọ ló mọ̀ tán o, ẹnìkan ò lè kọ́ṣán ẹ o, ìwọ ló lẹ́nu ẹ o, o lè má fi sọ̀rọ̀ o, o lè má fi ṣe. Ó rí pé ńgbà tá a fi ẹ́ lè pé kó máa sọ̀rọ̀ rẹ báyìí, sórí pé ó ti sọ̀rọ̀, ó ti kó bára rẹ báyìí. Gbogbo táyé fi ń jẹ́ níyà, táyé fi ń gbógun tiẹ̀ báyìí, lẹ́nu rẹ náà ti gbọ́, ìwọ ló fẹnu ara ẹ sọ bẹ́ẹ̀. A kìlọ̀ fún ẹ, àwa tá à ń kìlọ̀ fún ẹ, àmọ́ tá a rí àtùpà òkè rídìí ara ẹ̀, ṣùgbọ́n o ò fẹ́ gbàfẹ́ anybody, o ò fẹ́ gbàfẹ́ anybody. O fẹ́ o believe pé ìwọ nìkan ló lè sọ̀rọ̀ jù, ìwọ ló mọ nǹkan ju, ẹnìkan kan ò lè control ẹ, ẹnìkan ò lè ṣe, torí pé apààyàn tó dẹ̀jẹ́ náà ni. Ẹ bá ti ráwọn apààyàn tán máa rẹ̀yàn tà yẹn, wọ́n máa ń wà on top of the world ni. Èèyàn ò kí ń jù bí ń tí ń lọ báyìí lójú wọn, ẹ̀mí èèyàn ò ń jù bí tí ń lọ báyìí. Ẹ Lizzy tó bá ń wò wá lórí kámẹ́rà, tó ń wo 2000 2000 tẹ́ ń wo yẹn, bó ṣe ń wo yẹn, ẹ̀ jù bí ń tí ń lọ lójú ẹ̀. Ó ní kò ṣe sẹ́nì kankan tó lè gbà nímọ̀ràn, kò sẹ́nì kankan tó lè bá sọ̀rọ̀, toró believe pé ẹ̀jẹ̀ nǹkan kan múgùn ní múgùn ní lójú ẹ̀. Ẹ̀ńtẹ́yìn òjọ́ ló ah. Lizzy Anjorin ó bá ya rẹ̀ jẹ́ láàrin àwọn ọmọ yẹn, ó wá ń ṣe lára wọn. Ẹ̀rí àwọn yẹn, wọ́n yà fi ṣe gèlè, wọ́n fi ṣe fìlà máwo bẹ̀. Ìyábọ̀ Òjó, gbogbo wọn ò rán, wọn ò tiẹ̀ rí tiẹ̀ rò, wọn ò tiẹ̀ mọ̀ bóyá ó exist. Wọ́n ń ṣayé wọn lọ, wọ́n ń celebrate wọn káàkiri ni. Ẹ gbọ́, ta ni ó máa rí bọ́n ṣe ń celebrate àwọn ọmọ yẹn torí ẹ̀ ò ní wú, tí ò ní tọrọ irú celebration yẹn náà pé ká máa celebrate àwọn ọmọ òun náà o, tọ́lọ́ bá ṣe, tí ó wà ní ẹnìkan tó ń jà káàkiri lòun mọ̀ fọlá rẹ̀ mọ́ tọrọ. Èèyàn gbọ́dọ̀ fọlá Lizzy Anjorin tọrọ ẹ sẹ́yìn gbọ́dọ̀ fọlá rẹ̀ tọrọ, ọlá àjàngbọ̀n, ọlá àjà èpè, ọlá ẹ̀jẹ̀. Ẹ rí, ta ni ó rí irú Tóyìn Aimakhu yẹn tí ò ní fi irú ọmọ bíi Tóyìn Aimakhu tọrọ? Ta lárí Ìyábọ̀ Òjó tí ò ní fi Ìyábọ̀ Òjó tọrọ? Ta lárí Fathia Balógun tí ò ní fi tọrọ? Ta lárí Ọdúnládé àti Làlá, gbogbo àwọn ọmọ dáadáa yẹn, àti Wàlátà ẹ̀yẹn ọkọ Fathia Balógun nìyẹn, tí ò ní fi irú àwọn ọmọ dáadáa báyẹn tọrọ? Ṣé èèyàn wá sọ pé olórí burúkú elépè, èyí mẹ́sàn elépè, àfijọ́ elépè, ọ̀rẹ́ elépè tó ń ṣọ̀rẹ́ ara wọn, ẹ wà nírú àwọn yẹn? Ẹ rí tóun àti kìnní tán múra wọn lọ́rẹ̀ẹ́ ni, torí wọ́n ti jọjọ fọ́ múgùn ni wọ́n ti jọjọ fọ́ sọ́wọ́ àwọn babaláwo tó ń gbà wọn. Síbẹ̀ rí tọ́mọ alálùbáríkà náà, wọ́n ti dọ̀rẹ́ ara wọn, ọjọ́ mọ́sọ̀gùn náà ní tí bá ń wo gẹ́yìn náà, àánú rẹ̀ mọ́ ṣe mí ni. Tóun náà bá ń lérí ògùn, tó bá ń sọ̀rọ̀ ògùn, mo mọ̀ wò ni pé àbóyè òye ọmọ alálùbáríkà ẹ̀ ní bó ṣe fáìn tó yìí, ó wá fẹ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ torí kán lè like ẹ lórí Facebook, kán lè máa bẹ̀rù ẹ ló lérí ògùn. Ó ti gbà yé pé ẹ̀ẹ̀kan lọ́dẹ apẹ̀rí máa ní ìmọ̀, tó bá dijọ́ kejì yóò dolóògùn ni. Tó o ti mọ ibi tó rí ń gbẹ́sẹ̀ ẹ lọ, o ti mọ ibi tí orí ń gbé ẹsẹ̀ ẹ lọ, o ti mọ ibi tí kádàrá rẹ tó máa taari ẹ sí lọ́la. Ìwọ náà o fẹ́ máa ṣe bí tọ́ọ̀gì, o fẹ́ máa ṣe bí olórí burúkú Lizzy Anjorin. Ìwọ náà fẹ́ máa lérí ògùn, o fẹ́ máa jẹ́ káwọn èèyàn wò ó mọ̀. Tó bá sùn rẹ̀rẹ̀ mẹ́ lónìí, tó bá dọ̀la, wọn á pè é lólógùn, wọn á sá fún ẹ. Bí wọn ò sá fún ẹ gan, wọn mọ tọ́ka rẹ̀ ni pé o mọ̀ ni ah, ọmọ alágbàríkà, ògùn burúkú wà lọ́wọ́ ẹ o. Tó bá lérí ògùn báyìí, tó bá ṣe báyìí, ẹ̀yin ò mọ̀ pé gbogbo nǹkan tẹ́ fi ń ṣayọ̀ yẹn, tẹ́ fi ń ṣayọ̀ lé ní ìyà ní fún yín lọ́jọ́ ọ̀la. Àgbàlagbà tí mo jẹ́ ni mo fi ń sọ gbogbo ọ̀rọ̀ yìí fún yín. Mo ti rí gbogbo nǹkan tẹ́yin ò rí. Tẹ́ ẹ bá lọ tún wàrà yín ṣe, ẹ rí wọ́n múra wọn lọ́rẹ̀ẹ́ ni. Ìyẹn náà ló ń gbèjà Lizzy, kò rí gbogbo aburú tí Lizzy ń ṣe o. Bẹ́ẹ̀ èèyàn ò dẹ̀ lè gbọ́mọ alálùbáríkà ọmọ rẹ̀, èèyàn ò lè gbọ́mọ àwọn ọmọ rẹ̀, èèyàn ò gbọ́dọ̀ gbé wọn ṣépè. Ẹ rí nǹkan tí àbúrò mi ọmọ alálùbáríkà, ẹ rí nǹkan tí ó fojú yín rí kéèyàn gbé ọmọ rẹ̀ ṣépè. Ṣó tí ó ṣe, ó lè ṣe ṣó ọ̀sẹ̀ 2 tí ò ní sùn, tí ó mọ̀, torí mo mọ̀ pé ó cherish àwọn ọmọ ẹ̀. Lizzy Anjorin dẹ̀ gbá àwọn ọmọ ọlọ́mọ ṣépè, àwọn ọmọ tí ò ṣẹ́ tí ò rò, torí pé ó ti ń báyà wọn jà. Ìwọ ọmọ alálùbáríkà, ó wá rí òdodo ọ̀rọ̀ kó sọ fún Lizzy, ó gbẹnu sókè bí ẹnu òdo, ó nẹnu síwájú bí ẹnu asín, ó bẹ̀rẹ̀ sí support ẹ̀, ó sọ̀rọ̀ kankan kan bí ẹni pé ìwọ ló mọ̀ ọ̀rọ̀ sọ, ìwọ ló mọ̀. Wo àwọn gbogbo yín ni, gbogbo ẹ̀sìn yín ó wà, ẹ kọlù mí wò, ẹ gbọ́ ìyálàyà ọ̀rọ̀ tí ẹnìkan ò sọ sí yín rí lórí atẹ́gùn, ẹ gbọ́ lẹ́nu mi. Ìwọ náà ó mẹ́nu kedere, wàá máa hó, wàá máa han lórí ṣáàtì, ò ń gbèjà Lizzy. Àǹfààní wo ló fẹ́ jẹ Lizzy, ló fẹ́ jẹ lára Lizzy? Lizzy fẹ́ ba ayé ẹ jẹ́ ni, torí mo mọ̀ pé ojú kòkòrò ló ṣe ẹ́. O fẹ́ bá Lizzy rìn, kán lè mọ̀ pọ̀ rẹ̀ Lizzy Anjorin ni ẹ́, kán lè ṣe kí wọ́n náà lè máa lo góòlù. Lizzy ti gbé ẹ mọ́ra, kán lè mọ̀ pé kínní ló ṣe ń lọ support ẹ. Ìwọ ńbọ ló wà nígbà tá à ń support Lizzy, nígbà tó ń gbé ọmọ Lizzy ṣépè? Ìwọ ọmọ alálùbáríkà, ńbọ ló wà? Ṣebí wà tí Kwame lẹ, ṣebí Kwame ló fèsì ńgbà yẹn So tí ẹ̀rí ti Lizzy rò tó rántí Lizzy, Kwame ló ń bá jà gbogbo time táwa ń jà fún Lizzy, táwa ń gbèpè fún. O ò lè bá Lizzy tó tọrọ. Wàá wá jókòó sórí platform, wàá máa sọ játijàti lẹ́nu. Wàá máa wò pé, "Ah, níbo lọkọ ọmọdé yìí wà kó gbá gẹ̀ yìí létí? Sọkọ ẹ̀ wà nítòsí ṣá? Sọkọ ẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ dáadáa tó ń sọ nípa Lizzy báyà bí? Ṣé kò rí gbogbo aburú tí Lizzy ń ṣe ni? Níbo lọkọ ẹ̀ yẹn wà náà?" Màá máa rò pé, "Ah, ọkọ ẹ̀ dàda, níbo lọkọ ọmọ alábàríkà wa? Ó yẹ kó ti gbá etí ẹ̀, kó ti gbá ojú ẹ̀ kúrò nídìí kámẹ́rà pẹ̀lú gbogbo àṣẹ tó ń sọ lẹ́nu yìí." Ẹ gbọ́, bird of the same feather flew together. Bọ́kọ ẹ̀ bá wà nulẹ̀ gan, ṣé àti sọ fún gan, ṣé kò ní máa rò pé tóun bá sọ fún, ó lè máa bínú sóhun, kó má lọ dìjà? Sọkọ ò ní máa wò, ọkọ ò ní máa gà. Ṣé ẹ lè mọ́nú ọkùnrin ni? Ẹ lè mọ́nú ọkùnrin ni? Lórí burúkú Lizzy náà jókòó tí kámẹ́rà máa tójọ́, a máa ṣépè lójú ọkọ rẹ̀, lójú ọkọ tó ó lóun fọkọ, a máa gbé ọmọ tí Láti, àwọn ọmọ tí Fọlá bí fún Latif, ó tún ń gbé wọn ṣépè lójú Láti. Láti ó ṣẹnu bí ẹnu ìgúnnú ìgúnnukó, agbẹnu tì báyìí ni. Ìyàwó tó fẹ́ ń gbé àwọn ọmọ tí ìyáálé ẹ̀ tó gbé ṣépè, ò lè sọ̀rọ̀. A ní pé kí Lizzy má bàa bínú. Sẹ́bi rẹ̀ ní ni ẹbí rẹ̀ ní àbí wọ́n ti lo àbí kayamata. Yóò bá náà ṣe kayamata, bóyá wọ́n fi sínú ọbẹ̀ fún ni, bóyá orí ẹ inú ẹja náà fi ṣe pẹpẹ súùpù fún tó jẹ ní òjò mọ nǹkan tó ń ṣe. Gbogbo ẹ̀yin rádaràda, ẹ̀yin indecency woman tẹ́ pọ̀ lórí Facebook, tẹ́ pera yín speaker, ẹ ní sense torí yín ò pé, tó yẹ pé ìdí ìbàjẹ́ lẹ máa ń wà. Ibi tẹ́ bá ti máa rí jẹ nídìí ìbàjẹ́ yẹn báyìí, ẹ lọ ẹ gọ síbẹ̀ ni. Orí ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé Lizzy lẹ́yìn, ó ń support Lizzy, ó ń support Lizzy. Ó rò pé Lizzy ló láwọn jù láyé. Ẹni tó owó ọ̀dájú ló ná owó ẹ̀jẹ̀. Àwọn tó bá rí tó bá náwó ẹ̀jẹ̀, wọn ìnáwó nàkúnà, toró mọ̀ pé gbogbo owó tó ń ná yẹn, òun máa jìyà ẹ̀. Wọn ìnáwó nàkúnà. Wọ́n lè fi 10 million raṣọ sára, wọ́n lè fi ra bàtà sára, kán máa fi ṣakọ sí yín, kán máa fi treasure yín, kán fi máa gbé yín ní mugun bọ̀ pé ẹ wá súnmọ́ wọn, ẹ rò pé ẹ máa rí kọ́bọ̀ gbà lọ́wọ́ wọn yẹn. Irọ́ ni. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní material things, ó ní Anamayowa lé wá sọ́dọ̀ òun because ó believe pé treasure tó ń ṣòtò Anamayowa ló jẹ́ kó wọṣẹ́ òun. Kò mọ̀ pé Anamayowa kò fẹ́ mọ̀ bóyá ó fẹ́ wá help òun tinútinú, ó fẹ́ fìfẹ́, ó fẹ́ wá help òun tòótọ́ ni. Rárá o, tó ti jẹ́ pé ó ní target láàrin gbogbo ẹni tó bá ti ń ṣerú àwọn ènìyàn báyẹn lóore lójú wọn, bí ìgbà tó yẹ pé wọ́n ń gbé àwọn olóore mugun ni. Ìwọ ọmọ alálùbáríkà, owó amúra kankankankankan. Ìwọ o, nígbà tí ogun ojú ogun dẹ̀ lé, àárí ẹ kó jáde 2 years ago, 3 years ago, àárí ẹ kó ló fẹ́ sọ̀rọ̀ fún Lizzy. Ó gbẹ́nu tì ní. O ti wá study Lizzy dáadáa, o ti mọ ibi tó máa gbà wọlé sí lára, kó lè ẹ rí kí wọn náà lè máa lo góòlù, kó lè kí gbogbo èèyàn lè máa sọ pọ́n rẹ Lizzy Anjorin ní ẹ̀, kó lè máa fi fọ́tò rẹ̀ máa gba yìí káàkiri, kó lè máa ṣe orí. Torí ẹ̀ ní Lizzy ṣe máa lálé yín. Á ní gbogbo ẹ̀yin tẹ́ ń súnmọ́ òun, iyì ara òun lẹ fẹ́ wá yá, ẹ fẹ́ ẹ ní nǹkan tẹ́ ta sí lára òun ni orí, kó lè máa fi gbà yìí. Tó wá délé jáde, ó gbẹnu jáde nígbà tó tí ayé Lizzy ti wá bàjẹ́ tán pátápátá. Ìwọ ọmọ alálùbáríkà wá jáde ló wá dé, ọ̀rẹ́ rẹ ní báyìí o, ìwọ ń support ẹ Yèyé Mẹ̀sọ́ o, kìdí kan o. Nígbà táyé Yèyé Mẹ̀sọ́ ti bàjẹ́ tán pátápátá 2 years ago, 3 years ago, táyé rẹ̀ ò tí bàjẹ́, tó yẹ kó sì wà manageable, ó sì ṣe àṣì ó jáde ńgbà yẹn. Gbà táyé rẹ̀ wá bàjẹ́ tán nìwọ wá sọ pé gbẹ́nu jáde o, ìwọ lọ̀rẹ́ rẹ o. Ó rí pé wo Ọlọ́run ò ní jẹ́ ó bá yá rẹ̀ jẹ́, torí ara àwọn ọmọ mi tó wà ní Germany náà ni ẹ. Gbogbo ẹ̀yin speaker Germany, gbogbo yín mo máa ń ṣàdúrà fún, mo máa ń ṣàdúrà fún yín ni. Mo like yín. Àti Kwame yẹn náà tó gbọ́mọ mi ṣe pé ṣebí torí Lizzy olórí burúkú yìí náà ló jẹ́ kí Kwame yẹn kó ẹ̀rí kó ṣe nǹkan tí ò yẹ kó ṣe sí mi, kó tó di pé wá mọ̀ pé ẹ àṣẹ́gbọ́n ni mo jẹ́ sóhun, àṣẹ́gbọ́n ò ní ẹ̀rí. Èpè ló gbé Lizzy ṣe pé ọkú bí àṣà tiẹ̀ Òṣogbo àti Iléṣà àjọ wọnú ara wa báyìí ni. Nígbà tá a wá sọ̀rọ̀ dáadáa ló wá rí i pé mo ti gbé Iléṣà rí, mo ti gbé gbogbo kíní ká pé bọ̀dá mi ní o. Ẹ̀rí ó gbé Lizzy ṣe pé ní ó ní tí ì bá ṣe Lizzy olórí burúkú tó lọ kó fọ́tò ọmọ àwọn, tó kó fọ́tò ọmọ àwọn, pé kí ló ń fẹ́ ṣe àwọn èèyàn fún. Ẹ̀rí pé torí Lizzy ni, ṣebí torí Lizzy mo ṣe jẹ̀yà yẹn. Kwame ó nà mí, ó fẹ́ pa mí, bó ṣe nà mí ló nà ọmọ mi. Kwame tọ́bẹ̀tọ́bẹ̀ ní tó ń gún, bó ṣe ń gún mi lọ́bẹ̀ ló ń gún ọmọ mi lọ́bẹ̀, ọmọ mi òyìnbó ẹrú àìrí. Kwame yẹn tó bá ti bínú, ọ̀dájú ni o. Ọ̀kálá ni. Tó bá ti bínú tán, ó nà ségesège àti ọmọ mi lára. Ọlọ́run ló ní ká lájẹsára, Ọlọ́run ló ní ká lájẹsára láti lè lọ àwo àbá ti kú báyìí. Kwame fẹ́ nà wá pa ni. Ẹ ń support ẹ tó ṣe kà, ẹ tó ń gba yé ọmọ ọlọ́mọ jẹ lẹ́yìn wá support.
Ẹ wá lẹ́yìn kan fáṣẹ, ẹ wá lẹ́yìn jìyà, ẹ jẹ́ ségé ìyà o. Ó dẹ̀bi ẹ ìyá Kẹsẹ̀tì, ó dẹ̀ ìyá Kẹsẹ̀tì náà, ó fẹ́ pa ìyá Kẹsẹ̀tì, kò rá àwọn ọmọ ìyá Kẹsẹ̀tì ni. Ká ló rá àwọn ọmọ ìyá Kẹsẹ̀tì ni, ìbá kó pati yẹ bò ìyá Kẹsẹ̀tì náà. Àwọn ọmọ rẹ̀, ìyá Kẹsẹ̀tì gbọ́, ó ká àwọn ọmọ rẹ̀ pamọ́ ni. But tèmi, mi ò bílí pé ẹnìkan lè bà tèmi jẹ́, torí mi ò ní lọ́kàn pé mo lè bà tọmọ ọlọ́mọ jẹ́. Òun là àti máa post fọ́tò mi lórí Facebook kì í bẹ́ mi lẹ́rù. Ẹ̀yin tẹ́ bá gbé fọ́tò mi tẹ́ lọ fi ṣe aburú, ẹ̀yin lẹ́ máa kàgbákò, ẹ̀yin lórí yín burú. Bọ̀ lémi o náì títí dọ̀la mò ń post ni, torí mi ò láburú lọ́kàn sọmọ nìkejì. Ẹ rí Kwame tọ́bẹ̀, ó tún nígbà ó tún yá o, ó tún lọ, ó tún ṣe ṣé òkan jọ kan, ó tún èmi àtọmọ mi náà ni ó ṣàwo mímí àtọmọ mi, àmọ́ bóyá ó ń jealous mi ni, pé bóyá ó dẹ̀ torí kó tiri pọ́mọ mi dẹ̀ fine ni, bóyá torí pé àti ẹ̀ wá mọ̀ bọ́ inú ló bí inú ni. Ó tún gbé ọmọ mi atarodo, atarodo ni bí ṣe kí atarodo gbèmí bàbá mú ní kìbọ̀ mi lójú, ní kìbọ̀ ọmọ mi nímú, lọ́mọ mi ké pé, "Ah, papa, Francis this, Francis this." Mo ní atarodo náà pé ọmọ mi tí ì jata kò wá bẹ̀ kàtà bọ ọmọ mi lẹ́nu. Ọmọ tí ò jata, àwọn òyìnbó tí wọ́n yé jata, kò wá bẹ̀ fọmọ mi ní rodo, ó fọmọ mi láta rodo àfòtó dọ́sìn kan tí ì bá yẹ ọpẹ́lọpẹ́ àjẹsára àti nǹkan tí mo sáré pè sọmọ yẹn létí pé kàtà yẹn mọ́ta lẹ́nu mọ́ lọ́mọ yẹn ẹ̀rí ló fi survive ẹ̀. Kí ló fà á? Ṣebí nítorí pé Lizzy gbé fọ́tò àwọn ọmọ rẹ̀ ni. Abiyamọ ni ọmọ yẹn náà ni, abiyamọ Kwame ni. Ṣebí ó rí pé torí pé Lizzy gbé fọ́tò àwọn bẹ́ẹ̀ àti gbogbo àwọn ọmọ tí ẹ mọ iye ọmọ tí Lizzy kó ni, torí pé wọ́n ń bú ọmọ ẹyọ kan, ọmọ rẹ̀ ẹyọ kan, àwọn ọmọ tó kó lọ, tó lọ ń ṣépèlé lórí, tó lọ ń pẹ ẹran, tó ń pẹ díẹ̀ lé lórí, tó ń lu ṣàwòrán lé lórí, wọ́n á tó 20 ọmọ ẹ̀pàgbó. Ó nà ẹ̀pàgbó yí mi ká, ó fẹ́ nà pa níjọ́ àdàbí bó ṣe ń fún ẹ̀pàgbó yí mi ká ń kó pẹ̀lú fọ́tò rẹ̀ àwọn ọmọ ẹ̀pàgbó yí mi ká, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ bọ̀tá, àwọn ọmọ olóríire, àwọn ọmọ alálùbáríkà fẹ́ pé àti kọ́ pé lóyìnbó láàbí wọn sí ni. Àwọn ọmọ ẹ̀rí bàbá wọn ni wọ́n ṣàfọwọ́fà ni wọ́n fa ìpè ẹ̀rí, ó wá fi ìyá ẹ̀pàgbó yí mi ká, ìyá tó yẹ wọ́n á fi jẹ àwọn ọmọ rẹ̀. Ó kó fọ́tò àwọn ọmọ ẹ̀pàgbó yí mi ká náà. Ṣọlá Yusuf, olórí burúkú, ẹlẹ́nu bí ẹnu asín, tó ṣojú bí ojú òwìwí, tí tẹ̀lé Lizzy káàkiri. Ó mọ̀ pé òun ò lè gé nìkan kan bẹ́ẹ̀ o. Olórí burúkú ni Ṣọlá tẹ̀ ń wò yẹn o. Ọlọ́run kẹ́ o, Ọlọ́run kẹ́ Ṣọlá Yusuf o. Ìtẹ́lọ́rùn ni ò ní o. Mi ò mọ̀ ọ̀rẹ́ ìyà tó ń wá káàkiri ní stage ní èjì ẹ̀. Àwọn olówó làwọn ọ̀rẹ́ o, láwọn tán jọ lọ school, tán jọ ṣe kékeré, gbogbo wọn dẹ̀ ọ́ òkè. Òun gán dẹ̀ wà òkè, ó ti wá sílùú òyìnbó tipẹ́tipẹ́, tó yẹ pé ó ń wọlé, ó ń jáde ní. Tó bá dé Nàìjíríà, ẹ rí, mi ò mọ ọ̀rẹ́, mi ò mọ familiarity, mi ò mọ ọ̀rẹ́ tanná wáyà bí tó ń wá káàkiri, tó ń downgrade rẹ̀. Nígbà mo tiẹ̀ ti rí lórí Facebook tó náà sọ̀rọ̀ ẹ̀ di speaker, lọ ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ sábọ́ọ̀dù kankan, mo ti wò pé ilé àwọn ọmọ yìí tí wọ́n ní tẹ́lọ́rùn ní ẹ̀rí. Àfìgbà tó kábùkù, ó ṣẹ̀ṣẹ̀ wá wà lórí ọwọ́ rẹ̀ ń sìn, ó ṣẹ̀ṣẹ̀ wá ń kíláàsì rẹ̀ ń sìn, ó ṣẹ̀ ń kíláàsì rẹ̀ nígbà tó bá yá rẹ̀ jẹ́ tán. Ṣọlá Yusuf yẹn, ó ti torí ìjẹkújẹ kán lè máa rí Lizzy mọ́, kán lè máa pè lọ́rẹ̀ẹ́ Lizzy, kán lè máa pè kí Lizzy lè máa pè ká ẹ̀rí, kò lè bá Lizzy sòótọ́ ọ̀rọ̀. Olórí burúkú ewu Ṣọlá Yusuf kò dẹ̀ lè gba nǹkan tí Lizzy ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ yẹn, kò lè gbá kán ṣe fọmọ òun, kò lè gbá kọ́tà ẹ̀ báyìí kán ṣe fọmọ ẹ̀. Kò lè bá Lizzy sòótọ́ ọ̀rọ̀, kó ti torí òótọ́ ọ̀rọ̀ kó bá Lizzy dà, kí Lizzy má bàa kórí burúkú bá kórí burúkú yẹn, kó má ẹ̀rí, kó má lọ ràn mọ́ ọmọ rẹ̀ tó ẹ̀rí. Òun ló máa manipulate àwọn tó ń bá Lizzy jà pé àwọn èèyàn jẹ ni wọ́n ṣe gbá ni wọ́n ṣe gbogbo tán ṣe sí Lizzy kọ́ ni Lizzy ṣe sí wọn padà. Ìwọ Ṣọlá, sórí ẹ̀ burú ni, ṣé ojú ẹ̀ fọ́ ni? O ò rí gbogbo aburú tí Lizzy náà ṣe sí wọn padà ni? O ò rí pé n tó ń ṣe sí wọn padà gan, ó tún ju nǹkan tán ṣe sí i lọ. Ìwọ ò lè sọ fún ṣé bó lágbàlagbà ni ẹ ò lè pé kó sọ fún pé ẹ̀ẹ̀kan lọ́dẹ apẹ̀rín mọ́ níyì mọ́, rọra mọ́ lérè ògùn, rọra mọ́ lérè ògùn. Gbogbo àwọn táwa lórí atẹ́gùn tó bá yá àní ríra wa máa ẹ̀ tó mọ ibi tẹ́ tó ti máa pàdé, ẹ̀ tó mọ ibi tẹ́ tó ti máa pàdé. Kó má jẹ́ pé ńjọ́ tó bá máa pàdé báyìí, tó bá máa gbá, tó máa gbá lá fáínà oore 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 ńlá orí wàá kàn lọ pàdé ẹ orí ni wọ́n á sọ fún ẹ pé àta ni àmọ́ wúmà yẹn ológun ni o, ó kíní ni o, máa fọgbọ́n sí kó máa bá Lizzy, kó máa bá sọ̀rọ̀ wisdom, kó máa gbà níyànjú ìmọ̀ràn tó dáa, kó bá sòdodo ọ̀rọ̀. Irú ìtẹ́pàgbọ́ yìí mi ká bá sọ tí Ọlọ́run tètè yọ Ẹ̀pàgbó Yímíká, tọ́lọ́run tètè tú àṣírí Lizzy Anjorin fún Ẹ̀pàgbó Yímíká. Ẹ̀pàgbó Yímíká sẹ́sì mọ̀ yìí pé àṣojú ayé ni Lizzy ń ṣe, àṣì Lizzy ò forgive òun. Nígbà tí Lizzy bẹ̀rẹ̀ sí lálẹ́ ẹ̀, tí Lizzy rán létí gbogbo ṣóò tó ṣe fóun, bó ṣe sọ pé òun bá bàbá òun bá òun sùn àbí cousin kan bá òun sùn, tó rán Ẹ̀pàgbó ẹ̀rí Ẹ̀pàgbó gan òun mọ̀ pé Lizzy máa rántí, ó believe pé ó ti dáríjì òun ni. Sẹ́ẹ̀tì bó ṣe máa pa ìwọ Ṣọlá Yusuf nìyẹn. Ó rò pé Lizzy ti gbàgbé, ó rò pé ọ̀dẹ̀ ni ẹ, ó rò pé ó ti gbàgbé ṣó tí mo ṣe ni mo sọ pé ìwọ ló kọ́ mi, ìwọ ló ní pé kí n record ẹ̀. Ó rò pé Lizzy ti gbàgbé ni. Kò gbàgbé, ó mọ̀ pé o lè sọ torí o ti gbé recording lọ bá òun náà, o ti gbé recording lọ bá recording mi tó record mi tèmi ò dẹ̀ mọ̀, èmi ò record ẹ rí, tí mo rò pé àwọn ọmọ Ọ̀ṣun kan náà ní wá kámúra wá tẹ̀gbọ́n tàbúrò, tí mo dẹra lẹ̀ fún ẹ ní ìgbékọ̀ àwọn ọmọ fúráka, bí mo ṣe gbékọ̀ ẹ, mo wá dẹra lẹ̀ fún ẹ. Gbogbo tó record mi tó lọ play fún Ṣọlá, tó fún Lizzy, gbogbo ẹ ló ti mọ̀ pé lórí burúkú ni ẹ Ṣọlá. Ó ń dẹ́ ni